Ta ló ń kọ story fún Àbẹ̀bí? Ta ló ń bá Àbẹ̀bí kọ story? Ẹ lórí movie yìí náà ni o, La Fi ń Dára, ọmọ La Fi ń Dára. Ṣé ìyá Àbẹ̀bí ló ń bá Àbẹ̀bí kọ story ni àbí Ayọ̀ Ọláìyá? Because story jẹ́ story tó yẹ pé ó kọjá ọgbọ́n orí ọmọdé o. Àmọ́ mi ò lè pe Àbẹ̀bí lọ́mọdé mọ́. Àbẹ̀bí ti di àgbàlagbà nítorí ẹni tó ti act film, tó ti wà pẹ̀lú àwọn àgbààgbà òṣèré, ó ti kúrò lọ́mọdé o. Ẹ tó jẹ́ pé àwọn eré àwòfikọ́gbọ́n ni ó ń ṣe, so a ti mọ̀ pé ọpọlọ àgbà ló máa wà ní orí rẹ̀. Ẹ kí ni fíìmù La Fi ń Dára ìwà akọni? Ohun àkọ́kọ́ tèmi máa rí sọ ni pé gbogbo èèyàn abiyamọ tẹ́ ẹ lórí ọ̀fẹ́ àti máa wò mí lọ́kùnrin àti lóbìnrin, àdúrà náà ni kẹ́ máa fi ràn àwọn ọmọ yín lọ́wọ́ nínú ìgbéyàwó, nítorí lóhun àwọn kọ̀ọ̀kan tó yẹ pé tẹ́ bá ní ẹ máa tójú bọ̀, tẹ́ bá ní ẹ tójú bọ̀, tẹ́ bá lẹ́ fẹ́ mọ̀ dandan dandan, ó ṣeéṣe kẹ́ da ìgbéyàwó ọmọ yín rú. Ẹ̀yin ìyá, ẹ lè rò pé ìgbéyàwó tí yín ò work, àbí ọkọ tí yín fìyà jẹ yín, àbí ọkọ tí yín ò ṣe dáadáa sí yín. Ẹ má rò pé bẹ́ẹ̀ lọ ṣe máa ṣe sí ọmọ yín obìnrin. Torí náà ẹ farabalẹ̀. Ohun tẹ́ ẹ lè ṣe tó jù jù ni pé ní gbogbo ọjọ́ ayé ń tẹ́ bá ti jí, ẹ máa fàdúrà ran ọmọ yín lọ́wọ́ kó láyọ̀ gbéyàwó, kí ilé ẹ̀ máa túká. Tẹ́ bá wo fíìmù La Fi ń Dára yìí, ẹ máa rí i pé ìyá rẹ̀ ó kàn ń tì ń tìkùtì, ìyá rẹ̀ ń gbà láwọn ọmọràn tí ò jẹ́ kí wọ́n gbà á, tó fi di pé ìgbéyàwó yẹn padà ṣe kí ni o, ó mẹ́ẹ̀. Ó kàn yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta pé gbogbo review wa kò ju movie ń pa ọ̀rọ̀ ìgbéyàwó lọ. Ẹ̀ bóyá nítorí pé àwọn tó ń ṣeré orí ìtàgé ti rí pé ìkan tó gbòde kan nìyẹn, breaking homes, single mothers, àwọn kan bẹ́ẹ̀ yẹn ló wá di pé òun ló wá ń kójọpọ̀ tó fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Mo gbé fún o Ayọ̀ Ọláìyá, mo gbé fún ẹ Àbẹ̀bí náà, mo gbé fún àtàwọn òbí rẹ̀, torí kò yí sí kí ọmọ kékeré máa ṣe ohun rere, àgbọ́dọ̀ yìí ni. La Fi ń Dára part 2 ó máa jáde o. Ẹ follow wa káwa lè jẹ́ kó yé yín nígbà tí La Fi ń Dára part 2 tó bá ṣe kíni, tó bá dé sórí gbá o.